A facilitator in scam. You were aiding to sell juju to this guy to fraud people in justice for Mohbad. And this person, oh goodness.
And the funniest thing is, when the woman's name, the guy in question on his life went inside and brought out the DHL juju that Jokem sent to him. Ó wọnú ilé, ó lọ gbóògùn tí wọ́n
Ẹ ti dárúkọ.
Wọ́n DHL tí Jokem DHL ẹ̀ sí.
Ah, ló bá tán.
That was the first time that the issue of
So justice for Mohbad ń sìn ti go voodoo.
That is that is
Honourable York, Honourable York, ah, ẹ ti critically dárúkọ o.
Ẹlẹ́rùgbẹ́rù rẹ̀ o, York na your load o, wá gbé e.
And the funniest thing is that The funniest thing is that when this guy said Jokem ló ṣoògùn tó fi ránṣẹ́ sóun, this guy went inside.
York carry your load o.
He brought out life.
Ó gbé ògùn yẹn jáde, ó ní 700,000 á fi ṣoògùn. He dey take 700,000 do oògùn. Imagine lórí you wan fraud person seven hundred thousand
Ohun tó lè fi ra one plot nínú Abẹ́òkúta.
Ní Ìjẹ̀bú, 2 acres nínú Ìjẹ̀bú.
I tell you see.
700 tó máa fi tó máa fi ṣe fish pond, tó máa fi ṣe fish, tó máa fi set up business fish pond. So you want me now, tell me how you want me to adopt that personality in justice for Mohbad? The as citizen bad, current bad, and when these people talk, you want me to embrace? They are forcing Abosede on me to absorb. Àwọn sọ pé oògùn náà fi ń ṣe gbogbo nǹkan wọn. You want me to accept Abosede? You are forcing Abosede on me. Wọ́n tẹ́ ń gbé oògùn tó ń sọ pé ah, ìwọ the woman is crying, you push me. The boy is saying you push me, ṣebí oògùn tẹ́ ẹ ṣe fún mi lélẹ̀. And the guy is confirming that he collected over US$5,000 from the woman using juju. God, injustice for Mohbad. This woman came to seek justice for Mohbad, and two people in justice for Mohbad wọ́n dey fraud woman here. And that is not the only one. The woman came out today and she said more than how many people are crying of the same problem. And see, that is what I'm telling you. Okay, I'm just telling you about a particular guy. He will send you messages. After he send you messages, he will go back and delete it. And you want me to trust that person? You want me to be calling that person and be speaking? And that any man sọ lórí justice for Mohbad. When they are talking about justice for Mohbad, he will be making everything about himself. You want to say, ah, I is my brother in justice. How? Esma, see, if we are allowed to speak on justice, Esma, it is a lot we need to speak on justice.
That's crazy.
There is a particular, there was an instant that the CCTV, I'm saying this again today, the CCTV, the CCTV of Mohbad, there was a time that ₦5 million was being requested.
Wow.
I'm telling you something. There was a negotiation. There was a time that somebody is requesting 5 million to help to get. He said, I have my team. I have my team. Just make 5 million available, and the CCTV will be available to you.
And was he giving the 5 million?
When somebody is asking for 5 million, and they're asking us to show us proof so that we can give you the 5 million, ọ̀rọ̀ wá di ah, wọ́n lọ ń check account ẹnìkan, wọ́n lọ ń blackmail ẹnìkan. Yẹyẹ Babagunwa, ẹ mọ̀, ó ti yé yín.
I know, I know.
All of a sudden, story changed. Story changed, and people don't want to listen to the truth because justice for Mohbad. See, ah, justice. There was gonna your daddy. There's gonna be expose on justice for Mohbad. After we are, see, if we get justice for Mohbad tomorrow, Me and you, we are not going anywhere. We're going to start Justice for Mohbad expose version 1 or episode 20 in Justice for Mohbad, where we'll be mentioning names with evidences, where we'll be letting the challenges underground, what individuals are doing, what interest of personality into everybody's interest.
Yes, so up to 100.
A particular person was mentioning to, he was saying it, ah, so money dey for Justice for Mohbad like this. Somebody was saying it that you imagine 28,000, then it was $22,000.
You see?
Ah, in 3 days there is $2,000. Ah, eh? Somebody was saying it, and that person is in Justice for Mohbad.
Leave him.
Eh? Any eh? Go fraud me. Go say to go fraud me. I didn't put any money down. I didn't do anything. Ṣẹ́rí ẹni yẹn ó mọ́rẹ́ o. Tó bá dọ̀là ń sẹ́, ẹ máa tomorrow you see damage control.
Fast. It's finished.
Bayo, abeg, make una expose them, abeg, abeg.
Tomorrow you go see damage control.
Abeg una.
Ah, ah, say no to go fraud me. But when he got to the closet,
I know who I know. Mo ti yé mi, mo ti mẹ́ni yẹn báyìí.
Ìgbà tó fẹ́ sọ̀rọ̀, ó ń sọ pé ẹ́ nígbà tó dénú kọ̀rọ̀ yàrá ẹ̀ tó fẹ́ sọ fáwọn tiẹ̀ nínú group meeting tó ń ṣe, a particular trusted person was using phone to record all the conversation of the group meeting of the group that nobody is exposed to. These are people that are in Justice for Mohbad.
Irú àwọn tá a fẹ́ bá tó nìwọ̀nyẹn. Irú àwọn
And you want me to, somebody stated, ẹni yìí, ó ẹni yìí tó máa ṣe meeting, ó máa record. Àgbàlagbà, àgbàlagbà, ó máa record the meeting tí people do Justice for Mohbad. Public ni wọ́n o. They want to help Justice for Mohbad. When they got into the group close to Baba Mohbad, they were recording.
Nǹkan tó wáyé wá ṣe nìyẹn náà.
You imagine you on that call. Imagine Baba Mohbad, Mr. Muyiwa, lawyer Odumosu, Sanshitu, and other people on that call. And ó ń fi fóònù mi.
Wọ́n tiẹ̀ respect privacy àwọn èèyàn. Wọ́n respect privacy àwọn èèyàn àtọ́làtọ̀.
No na No. Ọwọ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ẹyẹyẹ, ẹ máa ẹ tí mo language wọn.
Wọ́n mọ nǹkan tó ń jẹ́ confidentiality.
I know what you do, you think I don't know. Wọ́n máa sọ fún yín everything just for Mohbad. I know there is nothing you think I don't know. Evidence dey o.
Àwọn náà mọ̀.
They go tell you evidence pọ̀ o. You get evidence.
Bayo, Bayo, Bayo ní sùúrù.
You get evidence.
Bayo ní sùúrù. There's a woman on Justice for Mohbad called Seal Culture. She had issue with the music.
Ẹ jọ, kí lẹ tó porúkọ ẹ̀ náà?
Seal Culture, she based in US. So they've been having whatever they have, conversation, love affair, respect to them. They are adult, they can do anything they want. But at the point in time, at the point in mo lè block ẹ sí nǹkan tó mo lè block ẹ tó bá tún gbé kinní yẹn sókè.
Hey.
Gate man, gate man, gate man. Ẹ kí gate man jà lórí ẹ̀.
O fẹ́ o fẹ́ jẹun great man ara ẹ̀ fà. And the music said that pé ìyá kọ́fùnù yìí òun ló lọ ṣoògùn tó DHL ẹ̀ sóhun. I was shocked that how can a woman be like that? This guy, before you know it, ó lọ sínú ilé, ó lọ gbé pot yẹn jáde. Mi ò mọ̀ pé wọ́n máa ń DHL oògùn séèyàn.
Kí DHL wọ́n your daddy na dem make DHL cost.
It is so sad.
You don forget say ẹnìkan ṣoògùn kò rówó gbé, kò rí DHL gbé àkútọ́nu ẹni tó fọwọ́ bá yìí.
Kútọ́nù connection, àní kìí ṣàyà nínà Kútọ́nù connection.
Àwọn kan tún ṣoògùn nínú Justice for Mohbad, wọ́n tún ṣoògùn nínú justice. Wọ́n pàdé ẹnìkan. Ah, àwọn olórí ọkọ o, ah, ah, lórí ọkọ o, ẹgbẹ́ aṣoògùn tá a máa fi lórí ọkọ. Wọ́n ń wá ọkọ nínú Justice for Mohbad. Ah, ẹni wá ń sọ̀rọ̀ wọ́n your daddy wọ́n promise ẹni ẹ lọ́kùnrin, wọ́n promise ẹ lọ́kọ.
Ẹ bọ̀ Báyọ̀ Báyọ̀, hold on. Báyọ̀, hold on. Báyọ̀, hold on, hold on.
Ah, oh.
You can meet love anywhere.
Yeye.
No, jokes apart now.
Yeye.
Hold on, hold on.
Yeye, ah.
Hold on, Báyọ̀.
Mọ̀mí Yétì, Mọ̀mí Yétì.
Báyọ̀, hold on.
Expose yẹn, your daddy.
Báyọ̀. Báyọ̀, hold on. This is the truth. You can meet anybody anywhere.
You can meet your God sent at the bus stop, online. On we've seen people that met on Instagram.
Pastor, preach on, pastor.
Máa drop ẹ tó bá sọ kí nìyẹn mọ́, máa drop ẹ. You can meet, the place of meeting doesn't determine how far you go. You can meet somebody on Instagram, you can meet somebody on Facebook, you can even meet somebody one to one. O lè báyàn nínú church tó jẹ́ pé akọrin ògo ni kẹ má dẹ̀ lọ far. You can meet somebody in Justice of Mohbad and you guys click and before you know it, you go to the next level, you propose, you get married, you get settled. So the place of meeting is inconsequential, my brother.
No.
Mọ́mí yèyé,
Huh?
ẹ sọ pé no àbí kò yé mi.
No, your place of meeting is got nothing to do with what ends the relationship.
God bless you. God bless you. So if you've met on Justice for Mohbad and you are matured enough to handle it and it leads to a better thing, so be it. But etí wo ló ń gbọ́ pé àwọn tá à ń rò pé ah, ìyá nìyá wa mọ́mí ooo, àṣé àwọn gan ló ń dí iṣẹ́ lóògùn. The host, the boy brought it out. And one thing you should note about once you meet any host and tell you that I don't want to see you in any other platform apart from my platform, ẹ ṣe kí ni ẹ̀ka, ẹ ṣe kí ni ẹ̀ka, wọ́n máa fi moderator wine yín o. Wọ́n máa sọ pé you are now my moderator gbẹ̀rẹ̀ mẹ́mẹ́mẹ́. Ẹ ṣe ẹ̀sà kàtàkàtà pìtìpìtì òní bá yín o, ẹ̀yin olóríire obìnrin tó wà ní Justice for Mohbad.
Àmín o.
Wọn ò ní fi moderator gbá pátá lọ́wọ́, wọn ò ní fi moderator ṣe camera down fún yín o.
Àmín o Jésù, àmín. Ala ala anakumulai, anakumulai, àṣẹ wa, àṣẹ wa, ẹ̀sà o, Efele, ẹ̀sà efele.
Ẹ jọ̀ọ́ o. Ẹ sá o, ẹ sá o.
Justice for Mohbad lára ń ṣe.
Ẹ sá o.
Wọn ò rówó gbóògùn láti Kútọ́nù.
Hold on.
Wọ́n ti jẹ́ kí DHL wọ́n.
Bayo, there was a particular name.
Again?
Ah.
Your storage don full o.
I no talk again.
Honorable York ti wá di PI báyìí.
I have critically stopped talking.
Ẹ jọ̀ọ́, York Daddy, please. Let's say this is today is Friday, and unfortunately, we want to just make sure that Barrister Odumosu, I'm sorry, I'm a father of a little child, and
We like it like that. Please let them play.
yeah, I'm sorry, please.
Let them play.
Please, York Daddy, Yeye Bobagun has been able to help us to speak to Yeye Bobagun has been able to speak to the conscience of Barrister Odumosu.
The conscience.
Mommy Yeti 70 is here. Mr. Tazan is here. Saskima is here, sir. Miss Bironke, Mrs. Mommy Bironke is here. If they can speak, hey, ah, Honorable York Junior, Your daddy, he dey pepper them.
Rachel.
Mommy Bironke, please help us use your word, good word.
Hey, ọmọ mi o, look, ṣọ́ba nìyẹn àbí Jésì?
Ah, ọba nìyẹn, ọba nìyẹn, ọba nìyẹn.
Love you, love you, darling. Ah, ọba, àwọn ọmọ ńlá.
I am Honorable York Daddy Junior.
Ẹ ti ṣoríire.
I am Honorable York Daddy Junior.
Ó máa ń threaten mi lé ní.
Ó máa ń sọ fún wa, ó máa ń sọ I'm Honorable
Ọlọ́run.
Ló fẹ́ sọ̀rọ̀ pé I'm Honourable York Daddy's Junior.
York Daddy Junior.
I like that. Brilliant children. Wọ́n ní ọmọ tẹ́kùn bá bí àbí bọ́ báwo ló ṣe ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, yeye.
Ta ló tún fẹ́ jọ?
Wow. I tell you.
Ẹ jọ
Àtọkùnrin
Ọbárọ̀ Ọbárọ̀ is in the house.
ẹ̀yin obìnrin
Ọbárọ̀ Ọbárọ̀ ti wọlé o. Good evening, Ọbárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá use your voice to plead in case we are having problem with the handing over.
Let's speak into the conscience of Odumosu.
Ẹnìkan ní ẹ má gbé wèrè yín dé inbox mi o, àwa ò wá ọkọ.
Àbí bò wá ní?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin wa, ẹ ṣọ́ra o. Ẹni wọ one
Tuale Baba, Tuale Baba Ara, Baba Ro, I salute you, sir.
Okay, let me quickly go to let me quickly go to Mr.
God bless you, Baba.
Tazan. Mr. Tazan, let's have you.
Okay, thank you very much. Good evening to you, everybody. Honorable York, Honorable Critical Billion, Mommy Yeye, Mommy James,
Evening, sir. Ẹ fi critical sórúkọ mi o. Ẹ tí pè mí o.
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Ẹ bá fi critical mi sí o.
Mommy Skima, everybody critical. And all the critical people in the comment section, greetings to you all. I just have a brief comment on the subject of handing over. I just want to say something that I believe that there are existing protocols that legal people follow in matters relating to handing over of cases. And I believe very strongly that these two gentlemen, these two parties will follow that protocol, provided that Baba Mohbad will have briefed both parties. We don't know. So, and what I believe is that after a discussion with Barrister Odumosu, that, you know what, thank you very much. I will have to retain another legal person. And then he will approach Shitu. I would like you to take over my case. Once Shitu is retained, there will be a formal official correspondence between the two parties, between the two lawyers. I want to believe that will be the case. So màá kàn fẹ́ rọ̀ wá that we should not preempt something that perhaps does not exist. You understand? That there is a refusal or an hesitation in handing over files and all of that.
Mr. Mr.
I don't think.
Tazan,
Yes, sir.
If this has come out, if this narrative have come out from the two-faced people, I will not be bothered. But it's coming out from BioBillion.
All right. Well,
That is why I am worried.
Okay.
I don't want to preempt too. In all honesty, I don't want to preempt too. And that is why I'm saying that
For the clarity, right? I'm just preempting, just like you said. It's a preemption. I'm not certain. I'm only saying, challenging the legal team that if by February 7th and that the vacation of the inquest, the vacation of the stay of proceeding on the inquest is automatically over once the is pronouncement on February 7th. February 8th, the legal team should present a letter to the Lagos State government to say that inquest should be open within 2 weeks. It is within Baba Mohbad legal rights. But in case, within one week, in fact, within 3 days, we have to push them.
Within one week.
But in case the legal team is not acting, I will think that it is because of the handing over that is delaying the process. I'm just saying in advance because of the challenges and the threat word from Lukman and his cohort, saying that can you pay? In fact, a amount of figure was mentioned. The UK blogger mentioned figures, and you know these people. I mean, just I don't want, I don't. I'm sorry when somebody is saying that I dare you to fire Odumosu, and you will see the implication. And can you afford 8 million? Can you afford 8 million? Where will you get 8 million from? You understand? That is a threat word.
And I don't know.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Yeah, mo kàn ń sọ ni.
Ní sùúrù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa get. Tó bá yẹ pé 8 million ni, ẹ bá wa afẹ́ tètè, because no, now jokes apart, I asked somebody close to the family that this thing should have been done. Sanshitu shooting in action, and the response I got was that Sanshitu ò tí gba gbogbo file and is not ready to do anything except everything is handed over properly to him. And I told the person, ah, mo ní Barrister Odumosu ṣe bẹ́ẹ̀ tó ní wàhálà náà, pé kí ló lè ṣẹlẹ̀? And that is why I was now thinking pé kó má di pé àwọn tó tì wọ́n.
That is now you are talking. That is also my fear.
That's true. Mo agree pẹ̀lú yín. Ṣe rí nǹkan tí mo
Ṣó ti yé yín? It could be, mummy Rihanna, it could be an empty threat. But my fear is that èèyàn sọ fún wa lórí live pé òun ni I am that I am. Òun ni I am that I am. Òun lòun sọ fún barrister kó wá sọ lórí live. Ó lè tún sọ fún wa pé, ah, ẹ ṣe ẹ lówó tẹlẹ fi san ṣe ẹ ní kíníkan kíníkan, and that's why we are saying that please don't listen.
But I just want to interject here. Can we saddle you with this responsibility?
Ah, I'm not a donkey.
Can you contact
I'm not a donkey.
And
It's the donkey that is being saddled. Ah, yeah.
Báyọ̀, jẹ́ kán ride ẹ, jẹ́ kán
I'm serious.
Young man, don't let them ride me.
ride ẹ.
Oh, I'm not the donkey.
Jẹ́ kán ride ẹ.
Oh, hey, saddled kẹ̀.
Wọ́n náà fẹ́ ride ẹ, wọ́n máa ride donkey ni now.
Ah, ẹjọ́, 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 ẹjọ́ tó Ọlọ́run. Language yẹn, language yẹn.
Èmi máa ní kẹ.
Àyèyé, ẹjọ́, language yẹn, ó lè.
Èmi
Yèyé, ẹ ride mi.
Ah,
Yèyé, ẹ ride mi. Báyọ̀, mute. Yèyé, ẹ ride mi. Yèyé, you can ride me.
Ó ti yá jàre.
You ride me critically.
Honourable York Daddy and then Bayo Billion.
Ma.
Maybe ká bẹ̀yìn bóyá kẹ́yìn méjèèjì kẹ́ bá contact Baba Mohbad, kí ni update, where are we? Because now we seem to be assuming.
Yèyé Bobagunwa, I bet I can tell you this authoritatively that what you said tonight, I am going to,
Please.
in the next 12 hours, I'm going to ask.
Thank you. Thank you. Thank you.
I'll get it
Because we need to know. We can't just be waking and sleeping and not doing anything.
Yeye, that is the best donkey ever. You can ride him.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, thank you. You know I hold him to a very high esteem.
Èmi kẹ̀, mi lẹ́yìn, ẹ̀yin mi, yeye, ẹ̀yin mi ò gbágbá,
So ẹ̀yin ti gbọ́.
Gateman, Gateman, hey, Gateman, take time.
ẹ̀yin mi ò gbágbá. Ẹ̀yin, ẹ̀hẹ́n.
Gateman, take time.
Mommy Yeye, thank you very much. That's a good suggestion. That's a very good suggestion.
Thank you.
And I want to also say that Sanshitu, of the two, Sanshitu perhaps has been longer on the bench than Barrister Odumosu. So he knows what to do. I don't think it's going to be a problem. Maybe it hasn't gotten to that point where they formally will exchange files and all of that. But I know even that if that is the case, Barrister Shitu will know what to do. But I also endorse what Yeye has just suggested.
Critical Tazan.
Yes, sir.
Let me say this. When we were opportune to be in the know that it was 2 weeks period that was given for the handing over, and the 2 weeks has elapsed as of last week.
Okay.
Yeah, I can confirm that to you.
Okay. So well, okay. Ẹ bá wa gẹ́gẹ́ bí Yèyé ṣe sọ yẹn, ẹ bá wa follow up lórí ẹ̀.
I'm a follow up because as concerned citizen, we need to know where we are.
Ẹ ṣé gan sir. Yes, correct. Yes, sir. Thank you very much.
Mommy 8070, let me go to you after Mommy 8070, Saskima, Ibironke, Mommy G, and Mommy Coach. Let's have that orderly, please. Thank you.
Inconclusive host, I will not be the last person this night o.
Mommy Coach, you can go ahead. Go ahead. I'm busy at the moment. Go ahead.
Mommy Coach, go ahead.
See you, see you, see. Ah, wọ́n ní ẹnu ara ẹ̀ ló jẹ́. Mo ní mi ní jẹ́ the last person. Mummy Yeti busy. Thank you, Mummy Yeti. I love you so much. Ah, Triple B, Bayo Billions Battalion. Ẹ káalẹ́ sà, good evening everybody. Mummy Yèyé Bọ́bagúnwà, Mr. Tarzan, Ah, Ibironke, Mummy J Saskima, àbí?
Yes, ma'am.
Àti Mummy Yeti tán fún mi ní sport wọn. Thank you. Ah, kí ni mo ṣe fẹ́ sọ báyìí o, mo dẹ̀ gbá wájú. Anyway, inconclusive ọ̀sẹ̀ má ṣe bẹ́ẹ̀. 2 days ago, I was talking about this handing over thing on I think which platform I was be Lagata platform.
Òwe òwe lẹ ń pa náà.
Then I was Eh?
Òwe lẹ pa ń gbà yẹn. Àwa dẹ̀ sọjú nù bẹni tá a gbọ́.
Èmi ò mà tún mọ ibi tó òwe ti wá o. Èmi ò gbọ́ nǹkan kan, mo kàn ṣáà sọ fún pé kó bá wa, èmi tiẹ̀ fẹ́ mẹni tó fi tó invite ẹ̀ wá, ká lọ sọ fún pé sọ fún èèyàn ẹ̀ tó mú wá ibi tó bá wa ṣédè yìí náà ọ̀dà kókó ẹrù wá fún wa ká máa lọ bọ́. Kò fún mi ní opportunity àti parí ọ̀rọ̀ yẹn lórí platform ẹ̀ and gbàtẹ́ wá kò ń ṣèyàn. Then tìkabọ̀dí náà máa sọ pé lọ́ọ̀yà wọn wà bí òun wò wọ́n. Báwo ni tìkabọ̀dí ṣe mọ lọ́ọ̀yà bàbá? All that tó ti tiẹ̀ tí kọ́kọ́ gbé ọkàn mi kúrò ní ọ̀dọ̀ máa yẹn. But at this junction, nǹkan tèmi ń sọ lọ́jọ́ yẹn ni ẹ sọ yẹn pé ó yẹ kó ti hand over fún wọn. Mi ti ẹ̀ mọ̀ kó fún wọn ní 2 weeks time frame. I just feel like give, I mean, hand over and let this case move on. A lè wà lójú kan báyìí. Tó bá ní anything tí ó yẹ kí Sanshitu ṣe, kán lè lọ́ọ́ máa ṣe. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti dá inquest dúró, at least àwọn nǹkan tó lè lọ́ọ́ máa ṣe underground kan lọ́ọ́ máa file case ẹ̀ kan file àwọn, but ó kó gbogbo ẹ̀ sílẹ̀, ẹ̀ dẹ̀ fẹ́ ká move on. Ó rí lè gbà mí, I mean, ojú tì mí fún ènìyàn ṣòro. I'm saying this because ó gba iṣẹ́ èèyàn as pro bono. Ẹni yẹn dẹ̀ ní ó dà ipò ti compromise pé kó gbéṣẹ́ òun sílẹ̀. Ẹ jọ, kí ló tún wá ń dá gbogbo iṣẹ́ dúró fún? At least ṣe ló yẹ tí kò tètè iṣẹ́ ọ̀fẹ́ náà ní kí n ṣe pé bóyá o gbowó lórí ẹ̀. Ó yẹ kó tètè kó gbogbo nǹkan tó bá nídìí sílẹ̀ fún wọn kó lè proceed, kí wọn náà kọjú sí life ẹ̀. And ah, àwọn èèyàn tán wà nínú justice yìí, tán da justice rú, wọ́n pọ̀ o. Ah, kọ́lọ́n ṣáà máa ṣọ́ wa, kọ́lọ́n bá wa gba justice yìí, because ẹ̀rù everybody, mi ì lè parọ́, ó wá ń bà mí pé ẹ̀ tí ẹ̀ wá mẹ́ni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ mọ́ tí a máa record yín, unnecessary recording of v-note. Ẹ jọ̀ọ́, téèyàn bá ń báyàn sọ̀rọ̀ nínú justice tó record ẹ̀, ṣó ti mọ̀ pé ẹ máa jà lọ́jọ́ kan tí wàá fi tí wàá wá play ẹ̀ ni? Because all this thing, mo kàn máa ń rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ah, kí ló dé sí gbogbo wa wá ń ṣe bíi báwo ni wọ́n ṣe máa ta wá ń kanra bí ajá ilé ìkúrú báyìí.
Mommy, Yeti 7, Mommy Coach. The funniest part is that you are speaking freely with them, one mind, and they are recording you.
Yeah, I was just speaking just
And if you ask them the reason, they said, "We want to save it as evidence." From the beginning of the justice for Mohbad, it is just because we don't want to make it. Sherry, some of us have protected justice for Mohbad with our mind, with our might. On good authority, there's a guy in Justice for Mohbad. Two hosts in Justice for Mohbad.
He record every conversation he has on the phone. One, he said that anybody that he has spoken to, he will use a phone. And I'm surprised he will use a phone to call you. And when he use a phone to call you, he will use another phone to call his own people to record.
Bayo, Bayo, let's mommy, Bayo, jẹ́ kí mommy kò leave those hosts.
Okay, all right.
Saskima gan mọ̀, Saskima ti ń comment in comment section. They know them. There's no hidden character in Justice for Mohbad. Everybody does.
Oh, Saskima, okay.
Just that we Just that someone like Coach don't talk on phone to people. Yes. Adebi have been talking now. Wọ́n ti máa ní à mo ní òun coach yẹn. Ṣáàjì
Tẹ bá ń gbọ́, tẹ bá ti ń gbọ́, I don't àwọn tẹ bá ti ń gbọ́ àwọn category I don't gang fight, àwọn category I don't inherit anybody's enemy, àwọn ni o. They just hate me for nothing. They just hate me for nothing. Àwọn ni o.
Ọjọ́ tí mo
Àwọn tó máa ń fi voice note tọrọ owó lórí kíní kiri.
Ah, mo ti mute ẹ, Báyọ̀. Ah, kí ló dé? Máa drop ẹ o.
Ẹ má drop wọn náà. Wọ́n fẹ́ kémi náà gbọ́ àwọn nǹkan kéékèèké ní sọ́dà má lè lọ́gbọ́n kí n má lọ gọ̀ kí n má lọ sanwó ọmọ gọ̀.
Inconclusive nìyẹn ẹ̀ lè gan yẹn ọgbà gidi ni.
Àwọn ọgbọ́n.
Ẹ já everybody dànù pẹ̀lú gbogbo wọn sọ pé, "Mommy coach, don't do it o." Bẹ́ẹ̀ yẹn ti bá ṣe nìyẹn o. Ẹ má ní ká máa dúró. Àlọ́ sí mommy coach ẹ tán láì fúnlẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí so pàǹkùn pàǹkùn yẹn gbọ̀ngàn mo kàn ní life ended, kí ló dé? I got the UT 70 o.
Ẹ wò ó, ṣe rí bá a ṣe ń rẹ́rìn-ín yìí, kí gbogbo wa ká fi inú kan ká fi fẹ́ràn ara wa, ká wá fi inú kan yẹn ká fi wá justice will be the and anybody among us that feel like I'm bigger than this person kò tí ì ṣetán fún justice. When someone is calling me, or if I have the opportunity, because I call it an opportunity to help someone, inside me I'm fulfilled and I am happy. I work as a therapist to children with autism. So I got them I work as a speech therapist anyway. And I got them things that they cannot tell me thank you. When I go to your house and I see you have only one bed sheet, these are autistic children that, I mean adults. Somehow they can tear your clothes. It's not because they know what they are doing. And I gave them things. Some house manager will ask you, "Ah, Miss Ella, ah, why are you?" I said, because they cannot tell me thank you. I don't want thank you. So if when someone come to you and ask you something, even if you don't have it 100%, and you say, "Ah, my brother or my sister, manage this, so má bínú." And tomorrow, ó wá gbé phone, account number ẹni, orí, I'm like, "Ah ah, kí ló ọmọ gbogbo kíní wọn ó máa ń yà mí lẹ́nu àpò èmi o. In fact, number one thing tí mo máa ń sá fún nìyẹn. I believe the Bible that say when you are giving with your right hand, don't let your left hand see it or know about it. Inconclusive host, leave me o. Inconclusive host, leave me o. Don't laugh again o.
Kí má lọ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe lálẹ́ ẹjọ́ yẹn.
Ẹ má dà wá sọnù o. Wọ́n mọ̀ pé ẹ lè dà wá sọnù. Ní ọmọ mi yèyé bàbá gún wá sí wà bí wọn ti lọ. Ẹ má ti ju wọn, Mr. Tarzan wà bí.
Mo sọ ti yín àbí.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ má bá mi, ẹ jọ̀ọ́, èmi mo ní yèyé bàbá gún wà mí, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ọmọ eré àánú.
Má worry.
Ẹ jọ̀ọ́, ẹ Young Daddy, Young Daddy, I dey one, I dey FYP, I dey FYP, I dey listen to you that day. You no know say I dey listen to you.
Eh, Babylon no dey here today, yeye yeye, èmi àti nàjọ.
Bàbá yìí ya selfie bí Ishtok ṣe bá bàbá Mohbad ya selfie.
Ah, young daddy, I go get jedi jedi o, I go get jedi, I no go, I go dey go toilet, eh, I go dey go toilet o, I go dey go toilet because of your matter o. Hey, I go saddle you o, I go saddle you o.
That That selfie that each talk have with Baba selfie.
Hey.
Ó ti bí ọmọ oríṣiríṣi, àwọn èèyàn ti lọ bá bàbá ya selfie náà. Àwa tá a wà lónìí, àwa tá a wà lóyìnbó nìkan láti ráyè lọ bá bàbá.
Ah, ó ga. Ẹ gbogbo àná la máa ní time lágbára Ọlọ́run.
Ah, lágbára Ọlọ́run.
A máa gba justice yẹn, agbára Ọlọ́run, a máa gba justice yẹn.
Lágbára Ọlọ́run.
A máa associate ara wa, we will be proud to associate ourselves with that man. Lágbára Ọlọ́run, I will be proud to associate ourselves with that man. Àní dàbí mánu, àní dàbí mánu.
Ta ló sọ Mọ́mí Jídé, Mọ́mí Jídé Jẹ́sì ti pa mí lẹ́rìn o.
Mọ́mí
Wọ́n ní everybody is referred to as critical thinkers.
Ah, critical thinkers ni wọ́n báyìí o.
Critical coach.
Ọlọ́run ṣàánú wa o. Ah, ẹ wo, the devil is a liar, and I believe that it is just the devil's doing to make sure.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kán tó invite yín sí group kọ̀ọ̀kan, ẹ gbé ọpọlọ wọn wò ó, ẹ run test fún wọn o.
IQ check, IQ check.
Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn kan. Ẹnìkan pè mí, ó ní àwọn ń dáwó. Mo ní, à, kí la fẹ́ dáwó fún báyìí? Ó ní àwọn fẹ́ dáwó case fún Fún bàbá Mohbad, pé wọ́n fẹ́ ṣe, ah, ṣé conference àbí nǹkan kan.
Case wo?
Mo wá ní èlé la fẹ́ máa dá báyìí. Ó ní ẹni amount tá bá lágbára, account ta la máa dá sí? Wọ́n ní account mi. Mo wá ní okay, pé màá pè yàn padà. Mo yá bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn tèmi. Ẹni tí mo kọ́kọ́ pè gangan ni bàbá tán ní ó fẹ́ ṣe nǹkan. Bàbá ẹ̀ ǹlẹ́, jẹ́ ká máa dáwó fẹ́ ni, ó náwó kí ni? Ẹ̀ gbọ́n pa ẹ̀ nìyẹn. Mo náà lè fẹ́ ṣe báyìí, kẹ́ ẹ mọ̀ pé mo pè mí lẹ́yìn, mi ò ní láti lọ bèrè lọ́wọ́ senior prefect kan. Bàbá yẹn gangan ni màá tọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá ti sọ fún mi.
Young daddy, expose máa ṣẹlẹ̀ sẹ́ẹ̀.
Nǹkan tó bá ọ bá ti sọ pé, torí èmi sì ẹ̀ wá sọ fún ọ pé kí ló dé tẹ̀ fẹ́ ká dáwó yẹn s'account yín bàbá, tẹ wá tó ní kán máa dá s'account ẹlòmíì, ló wá lóun ò sọ. Àmú ní ẹgbàgbé ẹ̀, wọ́n tí wọ́n fẹ́ máa fọ̀ bẹ́ẹ̀ ẹ̀yìn jẹ́ yín níṣu nìyẹn. So when you called me to tell me anything, ah, wọ́n gan lọ́bìrì lọ́wọ́ Mr. Laide, wọ́n Mr. Laide mọ̀, Barrister Laide mọ̀ pé òní màá kọ́kọ́ pè pé ṣé o ti gbọ́ nǹkan báyìí. Èmi màá jẹ́ kẹ́nìkan lọ record voice mi, kó lọ play ẹ̀ ní Trafalgar Square, kó lọ play ẹ̀ ní Trafalgar Square, kẹ́nìkan wá gbọ́ nǹkan tí.
Kó lọ play ní Babaláwo Ifẹ̀.
Ah, no, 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 no. So ẹ jẹ́
Platform. Kó lọ play ní Omitogun platform.
Ah, àwọn wọ̀nyẹn, ah, ẹ wò ó, ẹ mọ̀ pé mi ò rántí àwọn wọ̀nyẹn mọ́. Ọlọ́run tiẹ̀ mi sì ẹ̀ mọ̀ bóyá àwọn wọ̀nyẹn ṣì exist nínú justice.
Gbàgbé àbẹ̀wò arọ́lọ́run, gbàgbé ti bá wọn, Ọlọ́run àdúpẹ́.
Ẹ Báyọ̀ ti tó ó.
Ọlọ́run àdúpẹ́ o.
Báyọ̀, I will drop you. Báyọ̀ ti tó, don't talk. Mommy coach, let's have you.
So ẹ jẹ́ kí n parí submission mi. So now, bẹ́ẹ̀ ṣe ẹ máa bá wa follow up yẹn, because ẹ mọ̀ pé mo ti ń wá ẹni tí a máa bá ṣe máa gba gbogbo kìnìún yẹn lọ́wọ́ Mr. Ènìyàn ṣòro. Anyway, tẹ bá dẹ̀ bá wa follow up ńgbà yẹn, inú wa máa dùn. Then mummy yèyé bọ́ba gún wà, mummy yèyé bọ́ba gún wà, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú o.
Yes, ma. No, no problem.
Má Mo fẹ́ DM yín lórí TikTok.
Okay, ma.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
That's Okay.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo
Okay, mommy, no problem, ma.
Ó ká mi lára, mi dẹ̀ fẹ́ mi fẹ́ sọ fún inconclusive host. Tó bá
Nǹkan tẹ́ bá ní kí n má gbọ́, èmi
Ọ, bàbá ló máa parí ẹ̀.
No, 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 ẹ àmọ́ mọ́ ẹ
Bàbá bàbá má gbọ́.
Ẹ jẹ́ kí n sì sọ báyìí ná.
Mo kọ́kọ́ fẹ́ gbé dé ọ̀dọ̀ ìwé Bọ́bagúnwà, tó bá advice tán bá fún mi lórí ẹ̀, a máa wá pe ẹ̀yin àti Barrister Laide, if Bayo Billion and each talk gan. Mo fẹ́ àwọn mọ̀mí Yéésì, tó bá jẹ́ pé a lè ṣe call yẹn lórí WhatsApp. Nǹkan tí mo fẹ́ sọ ní nǹkan tó concern.
Ẹ má worry, ẹ má worry, ẹ̀yin free láti pè wá lórí WhatsApp, àwa ò kí ń record.
Nǹkan tí mo fẹ́ sọ náà fẹ́ wọlé record, ara yín lẹ máa record. Ẹ wò, ẹ jẹ́ ká lómi ṣe submission wọn torí ẹ̀rín yìí lágbára. Ẹ wò mọ́ ẹ̀yìn my life.
Ẹ̀yin náà ti rí bó ṣe rí, bẹ́ẹ̀ ṣe dáàbò wá lálẹ́ ẹjọ́ èrè ẹ̀ tá a bẹ́ yìí kẹ́ bá ti lọ. Critical recording, thank you, Mr. Taza.
Mọ́mí Àfúnkì, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kúrọ̀lẹ́, thank you. Mọ́mí Jíde, good evening o.
Let's go to Saskima. Saskima, how are you, sir?
Alright, well, good evening, everyone. O, Akú ti wà ń bì kan tẹ́lẹ̀ ká tó débí báyìí. Nǹkan tó ń àti wà ń bì kan tẹ́lẹ̀, ẹyẹ lè ní ọ́. Ìwòye àná wà ń bì kan, ìwòye ìná ti wà ń bì kan. Tó bá tún di ìwòye ọ̀la, tún máa wà ń bì kan.
Wà níbi kan, bẹ́ẹ̀ni.
See, to be sincere, guys, I love what you guys are doing. I could remember last year, December, you guys did recap, and it was like you opened the case fresh. You know what I mean? And I like what you know.
Sima, back to back. Sasima dey follow us back to back.
You know, And I was enjoying the program, and it's like when you guys come up and you update us what is going on and what we're about to do.
Ọlọ́run.
It's so lovely. But when someone come up and say, "Mo fẹ́ yá, mo fẹ́ fún èèyàn kan ní ₦50, or send account sí mi," it's rubbish, totally, totally rubbish. And to be sincere, I've been in this justice since 2000 2023, either late September or early October. And I know this dragon is coming. I knew it's coming. I knew when people start to mingle with each other. I've been in a lot of groups whereby when you start to mingle with people, they will drag you. You can't escape it. Kò possible. Oh, the escape you might drag you because you won't know. Okay, like someone telling me, òun ní screen record mi lọ́wọ́. Kí ni ṣé mo èmi mo wọ́n sọ justice ní ní screen record mi lọ́wọ́. You know that kind of stuff. People will come and say, "Mo ní screen record ẹ lọ́wọ́." It's so difficult for me to even make a call to someone. That's why I did not. I was only talking to two people, 100%. I was only talking to two people on justice behind Justice for Mohbad. Then I could take your York. I could take your no. I could ask for your number then now. I could ask for Andy number then now. You remember that time now?
Yeah.
I could ask for people number and we could be talking, but I only have two people's number which I talked to behind Justice for Mohbad. And I used to tell one of them that mo mọ̀ nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ o, mo mọ̀ nǹkan tí ń bá lágbájá sọ o, ẹ̀yin méjì tí ń bá sọ̀rọ̀ nìyẹn o. In case anything come up, I can defend myself. Ìwọ mò ń bá sọ̀rọ̀, nǹkan báyìí mo bẹ́ẹ̀ sọ, nǹkan báyìí mo bẹ́ẹ̀ sọ. I'm even scared to have a conversation with someone on the phone. Okay, let me bust you people brain. Eh? 2020, last year, April, Corona inquest, April 15. I was beside the court. I was just beside the court because my mom celebrated her 80th birthday at Ikorodu Town Hall, and I lodged into one hotel there. I was looking at people going up and down. Like I was looking at people going up and down like this. I couldn't mingle with them because I was scared because people, ọ̀tọ̀ nìkan tó máa sọ, ọ̀tọ̀ nìkan tó máa náà sọ. September again, September, the last inquest in September, I was there again. I saw people going up and down. I was just looking at them. Ah, àwọn èèyàn wà ní ó dẹ̀ ṣòro ṣe olè lọ súnmọ́ wọn sìn. Ọ̀tọ̀ nìkan tó máa sọ, ọ̀tọ̀ nìkan tó máa náà sọ, ọ̀tọ̀ níbo yìí máa tààmù ẹ̀. So I saw it coming. That's the reason why I did not mingle with people there. But it doesn't mean I'm not advising people not to mingle with people or not to go out with people. We can meet anyone anywhere in this world. Àwọn èèyàn pàdé ní church, wọ́n pàdé mọ́ṣáláṣí, wọ́n pàdé lórí títì. Àwọn èèyàn pàdé ní party tó ń fẹ́ra wọn sílé.
100%.
Kò sí tí èèyàn ti lè pàdé èèyàn, but ìjọba wá pàdé yín, ẹ má take care for granted pé bí gbà mo ti pàdé lágbájá yìí, mo ti pàdé lágbájá yìí.
Bẹ́ẹ̀ni.
It doesn't make sense.
100%, my brother.
Ah, it doesn't make sense. A pàdé lórí black app ò ní pé Ká máa record ara wa, ká máa screen record ara wa. I don't understand it. People, someone telling me mo ní screen record ẹ lọ, I was like, o ní screen record lọ, ṣé mi
Ẹ̀yin lẹ pa Mohbad.
I couldn't understand that kind of statement. He was still even telling me, "I got your screen record." But only screen record nǹkan mo lọ sí Central Bank fi sanwó fún ẹ. I was like, ah, oní kí ni mo sọ? Kí ni mo sọ ní screen record pé mi ń ṣẹgbẹ́? Mo ò dé ń ṣẹgbẹ́, mo sọ mo ò kó jẹ. I'm saying it clear and loud. Mo ń ṣẹgbẹ́, mo kọ́ mo fi ju ẹ lọ. Because tó fi lè máa ṣe yes ma fún ìyá 50. Tó nílẹ̀ jẹ́ nìyẹn lọ sí gbogbo kó mo fi ju ẹ lọ.
100%.
Ah, gbogbo nǹkan mo fi ju ẹ lọ, and I said it, and mo ò lè kó jẹ láéláé, mo ju ẹ lọ, mo tún tún sọ tó bá tún screen record, because wọ́n lọ ní fake account oríṣiríṣi lọ tó screen record everybody.
Bẹ́ẹ̀ni.
And it's not fair, it's not fair.
Ọmọ àlẹ́ wà ń bíbá yìí.
Oh, I know.
Ó wà ń bíbá báyìí, ọmọ àlẹ́ ẹ̀. Ó wà ń bíbá yìí pẹ̀lú fake account.
Fake account.
Saskima.
Yeah.
Àní expose yẹn, ẹ máa feature nínú ẹ̀.
Mo ṣẹ́rí ṣe you see, ẹ kì í sọ ọkọ fún yín.
À ń kọ list o, à ń kọ list o, á ti dé expose yẹn o, a máa invite yín o.
Òyìnbó sọ kankan òyìnbó Bayo billion Bayo billion Bayo billion. You see, if there's an English word that say when you're dealing with people, you trust them. If you can no longer trust them, you do without them.
100%.
If you can no longer trust them, you do without them. I swear to God, York, no be say I see your face tonight. The day where you host everybody for your house that day. I get one sister wey dey for this. I don't want to mention her name. She did this black app. She called me, say, how come York allow these people to know in house?
Ah, Baba, Baba, make I clear you. I no be Obote now, no be my house. Cool.
Okay, ah, okay. Because that my sister called me, I don't even know. She called me, she asked me.
Let me even tell you. Let me even tell you, yeah. When we were planning that thing, I got a lot of calls. And this is the truth.
Hey, hey, hey,
Bayo, hold on, hold on. Mi ò sọ, mi ò tó jam. Hold on, hold on.
Hey, okay.
I got a lot of calls and they were warning me. No, this person, this character. But there's going, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ọmọ, èmi fẹ́ prove beyond reasonable doubt pé bí ẹnì ṣe rí leléyìí, bí gọ̀ọ́tì ó yẹ rí nìyẹn. But kí ló ṣe eventually? Èéfín nìwà. You can never make up when you have a bad character. It will show. No matter how foundation, how eyeshadow, mascara, wig tó wọ̀.
Young Daddy, ṣé kí n tún sọ another version?
No, má sọ, má sọ, ó yá. Mr. Skim, I continue báyọ̀, ó fẹ́ bà program yìí jẹ́. Ó jà fẹ́.
So I got a sister of mine.
Skima ni mo bá sọ̀rọ̀ Saskima, mo bá Saskima.
This on this TikTok and Yeah.
Àní pé specifically orúkọ èèyàn méjì.
Ó ti tó báyìí oògùn.
Wọ́n Hey,
And she put a call through to me. I said, ah, how come you allow this guy, all this guy know in house? I said, eh, I no concern me. I don't know where they meet. Oh. Na Cotonou where you dey, na Cotonou. They are Aflao now. I not say you dey for Novo. I not say that you dey for Novo.
Aflao Àwa ta Aflao leléyìí o, Aflao, àwa ta Aflao, yeah. Young Daddy, you no know, you no sabi Aflao, I swear. Eh, Allah, you no know Aflao.
Na only Cotonou you know.
You na only Cotonou you sabi. Àwa ta Aflao lele, Saskima, yeah. Ẹ̀gbọ́n.
Ok, ṣé ìwọ mọ, ṣé Báyọ̀, ṣé o mọ Angwaru Kuba?
Ah, Young Daddy, yóò sínú map, yóò sínú map, ẹ má gbé mi mọ́ra.
Nígbà ó mọ bẹ̀.
Wetin find go Angwaru Kuba?
Angwaru Kuba níjọ.
Yèyé ẹ sọ, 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 ẹ sọ, yèyé ẹ jọ
Wọ́n máa investigate yèyé.
Ẹ sọ kí ni ṣé Angwaru
Báyọ̀ àgùnbọ́.
ẹ má yẹ kí gbé mi mọ́ra, ẹ sọ fún mi, ẹ jọ.
Kuba? Ṣé Angwaru Kuba?
Yeah.
Ah, mọ̀mí kò ṣe dákẹ́, mọ̀mí kò ṣe dákẹ́.
Ah, no, I no
Mọ́mí coach, ẹjọ ẹjọ tó lọ, èmi ọmọ yín, èmi ọmọ yín, èmi ọmọ yín, èmi ọmọ ẹ, èmi ọmọ yín, èmi ọmọ yín. Ah, sugar mummy mi, sugar mummy, yèyé, yèyé, yèyé.
Yes.
You owe me that. You owe me that in the other in the other room, in the other room, you owe me that in the other room.
Báyọ̀, mo ti gba yèyé mọ́ ẹ lọ́wọ́.
Saskima, please go on.
So, you feel mingle with people, but not to this level. I enjoy, to be sincere. Tomorrow, I may We've been on one platform, no platform where we no dey go, where we no dey go. So far, you dey talk wetin I wan listen to. I go join una, listen to wetin I dey talk.
100.
And that's how it's been on the beginning. Not until they start differentiating things that eléyìí fẹ́ kówó jẹ ni, eléyìí fẹ́ jẹ owó ni, eléyìí ń ṣiṣẹ́ fẹ́lẹ̀. I was like, what is going on now? Gbogbo wa, we came up to assist this family to get justice for this boy. Okay, like someone like me, to be sincere, someone like me, when I joined this Black App in September 2020, 2003, I was not in support of anybody. I swear to my almighty God. I was not even in support of Mohbad because I don't know anybody from nowhere. I just hear this news, say somebody call me, say, ah, Mohbad ti kú. Ta ló ń jẹ́ Mohbad? Ọmọ tẹ máa ń kọrin yẹn. Ọmọ wo? Ọmọ tẹ máa ń kọrin yẹn. Ah, I have to go and look at it. Ọmọ wo ló ń jẹ́ Mohbad yìí? Ah, mi ì mọ ọmọ yèmí kàn gbọ́ track yẹn, track tó dùn, ọmọ ọmọ ṣùkúṣùkù, ọmọ ajílo mọ́tò, ọmọ ajígba wáyà. That's only the track I knew. I was singing the man called track yẹn every time. So sister mi tó máa ń gbọ́ lẹ́nu mi, that very day ó kọ̀ pé mi ní, ah, Mohbad ti kú, ta ló ń jẹ́ Mohbad, kí ló ń ṣe ọ̀dẹ̀ ní sùúrù. Ló ní, ah, ọmọ tẹ́ máa ń kọrin ẹ̀yìn, ọmọ wo mi ìmọ̀ ọmọ tó kọ ọmọ ṣùkúṣùkù. Until I went to search for who is Mohbad, mo wá rí, mo ní, ah, boy yìí ni mo ti rí lẹ́ẹ̀kan rí, ah, mo ti pẹ̀lẹ́ ní báyìí báyìí rí. Níjọ́ tí mo dẹ̀ rí náà, my mind was telling me, ah, boy yìí, àwọn tó ń tẹ̀lé yìí. Because I saw it with the record label, the former record label, and I was like, despite I don't like him, so kò ní yàn ní pé I don't like him does not mean pé kí wọ́n á hate ẹ̀. I know. You know what I mean? Ọmọ àdúgbò kan náà jọ ni wá, but I don't, despite we a máa ń sọ fún because what you doing is not good. But despite pé mo rí pẹ̀lú wọn pípa ibi tó lọ tò sí lélẹ̀, wọn náà ókè ọmọ yìí ló kọ kò máa jẹ́ ń sùn, yeah, kò máa jẹ́ ń sùn, first record ẹ̀ nìyẹn. Ah, boy tó kọ kò máa jẹ́ ń sùn yìí nìyẹn. And you see how we start following the case up. Ah, kí ló pa boy, kí ló nǹkan tó pa gangan là á fẹ́ mọ̀ ńgbà yẹn, kí ló pa, ta ló pa. That's all what we coming up with until later on I was now develop interest to the dad. Bàtà rẹ̀ sí ní gbọ́ gbogbo orin ẹ̀, tá à ń gbọ́ gbogbo history, like, oh, this and this man is I've suffered a lot on this boy. And it's sad for us today that every one of us, we came to support this family. Now we now depart. Ele wa oníkàkú ń jà fẹ́lẹ́, ń jà fẹ́lẹ́. Okay, let me to be sincere with you. Honorable York, if you could remember in 2023, wọ́n attack girl kan, Gushen àbí Gushin ló ń pe girl yẹn. Nígbà tó attack ẹ̀, if you remember the day they attacked that girl, they said they took her phone. We were all running about on TikTok that later attack ẹ̀, tó attack ẹ̀. And I put a call through to my host wey I dey follow that time, say, "Ah, why did they attack people now?" He say, ah, bàbá wọn gbowó náà. Ta ló ń sanwó fún wọn? That was the question. Ta ló ń sanwó fún wọn? Ní àwọn sanwó náà pé ah, wọ́n ń gbowó náà, àwọn wà lórí jọ ah. We have a conversation on the phone. If you record me, then play that record out o, because me, I no record you. I no get time for mine say. I say, why they go attack the girl now? No be say the guy dey fight for justice. They say they attack am, they collect her phone sef. Because that day they came up and said nobody should call out that they took her phone and blah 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 blah. I was like, ah, ah, wọ́n gba fóònù wọn, kí tó ń jà tó ń gba fóònù yẹn náà. And they attack one lady too at Ikorodu, tó ń lọ attack in shop. If you could remember that. You remember those days?
Yeah.
When they say they attack people, they put call through to each other.
Yeah.
Say, why did they attack each other? Why they fighting each other? Why they? I mean, when you have conversation with people on phone, I start notice something is going on on this justice for Mohbad. So I have to start stepping back a little by little because then we put our full leg with the run up and down. So we start to withdraw, say, ah, eléyìí tó attack, eléyìí tó attack, eléyìí. So I love what you guys are doing. You letting us know what is going on. Like this one you telling us of handover now. Me there, but platform kankan. I'm hearing for the first time. And I will keep up. Kudos to you guys. Ọlọ́run máa fún yín ṣe. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ojú òní tiwa. Àmàrí justice gbàlagbọ́ Ọlọ́run.
Amir Arabi.
So I don't have much to say. So we continue listening and we continue fighting till we got justice for Mohbad.
Thank you, my brother Saskema. If you don't know, in case you don't know, at the hype this time. In case you don't know, Saskima, since inception of Justice for Mohbad, September, he has been on ground.
Has been following the case back to back. Bless God, the kind of these people, they are on this platform. They've got a whole experiences with different hosts. Shout out to Queenie. Queenie, shout out to you. You reached out to me back then. You told me about this particular person. Well, shout out to you too. Get
What? Sorry, oh, sorry, Honorable York. That is one of my lovely sister on Justice for Mohbad.
Beautiful soul.
Queenie, anywhere you are, Queenie. I could remember, I could remember late 2023, she was not coming to us anymore.
Beautiful soul.
I noticed what is going on. I say, then I message her. I say, "Queenie, what is going on? I've not been seeing you." He said, "I won't understand." I said, "Understand what?" She said, I still have the chat on my, because I DM her. We never have conversation on phone, only on DM. I have to ask her what is going on. She said, she don't want to come there anymore. And you are, "Queenie, what is going on?" I said, she can't be where some people are doing this, that, this, that, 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 that. I was like, eh, ó ṣe ń tọ̀ mọ́lẹ̀ sí fún mi ni. So I was now looking that okay, and he asked me, I go and ask about me from
Very manipulative story when they were talking about it.
Ah, she was not telling me I should go and ask Mama Rita. There's one lady called Mama Rita then. He said I should go and ask about from Mama Rita that Mama Rita have come into this matter, have settled it for them, but she's not she and she promised me to come back, but she never came back to that platform. And I used to see her on each talk every time. As I keep messaging her, I said I keep sharing the show with her, but she promised me she will come back and she never did. And we are in good contact today. Anytime I'm on the platform or she's there, she sent message to me.
Beautiful soul, lovely woman.
Even today, I've sent message to her today, just tag on her picture or wherever, because she posted one video today. That's one lovely sister. Okay, let to be sincere.
Lovely woman.
Okay, hold on, hold on, hold on, hold on, hold on, York.
And they even went further. They wanted to malign her name. I remember vividly.
Hold on, hold on, hold on. York, York, hold on, hold on, hold on. If you could remember then, okay, where are all these group members when we are in that platform? Where are every one of them today? Where is every one of them today?
Took a whole lot of volume.
Where are every one of them today?